Wọ́n náà fẹ́ wá láti padà láti ìbẹ̀rẹ̀ láti máa béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan nípa òòṣà kọ̀ọ̀kan gẹ́gẹ́ bá a ṣe júwe ara wa.
You are Ogun priest
Ẹ̀yin gẹ́gẹ́ bí ológun o,
from family.
Láti inú ìdílé yín.
Yes?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
When one Ogun priest born a new child,
Tí ológun kan bá bímọ ní ìsìn,
he use a divination to know which Orisha the child belong to.
Nǹkan tí ẹ máa ń lò láti fi mọ̀ pé òrìṣà tọmọ yìí bá wáyé.
Which divination does he use?
Kí ni nǹkan náà tẹ́ ẹ máa ń lò láti fi mọ̀ òrìṣà tọmọ tẹ́ bí tuntun tó bá wáyé?
Tí a bá bímọ gẹ́gẹ́ bí wọ́n ṣe bí àwa náà, á gbé ọmọ náà lọ sí ìdí Ògún, á mú obì, á sọ obì, obì ni á fi béèrè báwo ni òrìṣà tí ọmọ yìí bá wáyé.
So, what is he saying? That he use Obi, kola to know the Orisha of the child.
He said, kola, yes, obì láti fi mọ̀ Yes.
Eu perguntei, ele como sacerdote de Ogum, quando eles têm uma criança, saber qual é o oráculo que eles utilizam para o povo de Ogum, para o orixá. E ele disse que era Obi. I want to know,
Náà fẹ́ mọ̀,
does the initiation of Ogun, does it shave the head?
Ǹjẹ́ ológun wọ́n máa ń ṣe ètò ká gbọ́wọ́ léni lórí tàbí ká dóṣù tí wọ́n máa ń ṣe nínú olóṣù yòókù?
A kì í a kì í dá oṣù kankan, a kì í fá orí wa, a kì í ṣe irun kankan.
Wọ́n ní àwọn kì í, they cannot shave their head.
So the initiation, they don't shave the head.
Yes.
What is the initiation for Ogun?
Pé kí ni ẹ máa ń ṣe tẹ́ fẹ́ kápẹ́ ẹ fẹ́ dóṣù fún yàn ní ìsìn tàbí ẹ fẹ́ sọ̀rọ̀ ògún fún yàn, bó ni ẹ ṣe?
Tí a bá fẹ́ sọ̀rọ̀ Ògún fún yàn láti jẹ́ wípé ó di ológun, láti jẹ́ wípé ó di ológun, tí ó bá ti dé, tá a bá ti mú obì, tá a bá ti sọ obì, ǹjẹ́ ẹni yìí ológun ni? Obì ó sọ wípé ẹ fún un ní ẹ̀yìn ológun ni, á dá aṣọ fún un, aṣọ àti apìrù ọdẹ.
What is the initiation? What is he talking?
Kí ni what is trying to telling us is that we have kola and they will ask from Ogun for Ogun, is this man or this person belong for Ogun? If Obi say yes, it means they will collect the thing like we call aperu and the wearing of hunting to know that
So, and what else they will do that they know is a part of Ogun society?
Kí ló wá já lè mọ̀ pé ẹni ó ti di ara ẹ̀yìn ológun?
Tí ó jẹ́ a lè mọ̀ wípé ẹni ti di ara àwọn ológun ni wípé nígbà tí a bá ti bá a mú ilẹ̀ tí ó ti jẹ́wọ́ wípé òun ó máa bọ Ògún yìí, tó ti jẹ́
Tá a fi mọ̀.
What is he saying?
wípé òun ó máa bọ Ògún yìí, òun ò sì ní ṣe tí kò dáa.
That It means they will swallow or They will swear for Ogun that he will not Betrayed.
They swear. Ogun betrayed. So, the society of Ogun, the initiation is a covenant.
To swear. Yes, covenant,
They have a swear for Ogun. So it means that if, for example, a Egungun priest or a Elegbe priest or any other society can be member, join the member of Ologun.
Pé èyí túmọ̀ sí wípé àwọn tí wọ́n jẹ́ olóòṣà yòókù gẹ́gẹ́ bí eléégún, ẹlẹ́gbẹ́ ni wọ́n lè bá yín ṣe ìjọpọ̀ nígbà tó bá ti ṣe wípé kí wọ́n kàn búra tàbí kí wọ́n kàn ṣe òfin Pé àwọn ò ní dalẹ̀ náà ni wọ́n ti di ara yín nù tán bá ti
Can be member.
Bẹ́ẹ̀ ni.
lè ṣe bẹ́ẹ̀.
Anybody can be member as far as do the covenant with Ogun.
Say yes. Pé ẹni tó bá ti búra pẹ̀lú Ògún, òun náà ti di ológun náà.
Nítorí pé Ògún jẹ́ alágbára.
So it means that if he goes and Baba, for example, Oloje want to have Ogun, Olode will go And do Ogum for Baba Oloje?
Pé ká pé bàbá ọlọ́jẹ̀ yìí nísìn wọ́n fẹ́ gba Ògún, ẹ lè lọ gbé Ògún fún wọn tí wọ́n ó di ẹni tó ní Ògún lọ́dọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
As far there's a covenant, it's possible to be member of Ologun.
So tó bá ti lè ṣe ìbúra wọn, wọ́n ti rí di ara yín náà tó náà.
Correct?
Bẹ́ẹ̀ ni, ohun tí wọ́n bá béèrè lọ́wọ́ Ògún, Ògún ó ṣe fún wọn.
So, eu estive a perguntar como é que era a iniciação de Ogum. Eles disseram que a iniciação de Ogum, eles não cortam o cabelo, que é um género de. Eles fazem uma iniciação em que a pessoa faz uma jura e que qualquer pessoa pode ser membro da sociedade de Ogum. Que eu perguntei, por exemplo, se o babá de Egungun poderia ser um membro da sociedade de Ogum. Ele disse que sim, que poderia ser um membro, desde que fizesse a jura para que o babá, para que o povo de Ogum pudesse então assentar Ogum em casa do Babá Elegum. Egum. Does Ogum have taboo? The Ogun Society?
Pé ṣé Ẹ̀yin ológun jẹ́ ní èèwọ̀?
A ní èèwọ̀.
Has taboo.
Taboo.
Eu perguntei se Ogum tinha tabu e ele disse que sim, que tinha proibições. Thank you.